Gbólóhùn yìí ni àwọn tó wà níta Ṣéńkélé fi kí Honorable Àpasọ́nù Amel Aya Òjó, tí ń ṣe ìyálàjẹ́ ìlú Ìpòbẹ́ tí wọ́n dìbò yàn lẹ́kùn ìdìbò 22, àti alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Clement Kùsàdé Adéyẹmí, ni wọ́n fi wọ adolé tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ìta Ṣéńkélé lágbègbè ìlú Ìsàbà. Wọ́n kọ́ wọ́n rìn pẹ̀lú ẹni tó ṣojú fún iléeṣẹ́ CPS tó wà ní ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ sí àti ìlú Ìsàbà àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ni wọ́n rin ìrìn àjò náà lásìkò tí wọ́n kí wọn káàbọ̀ sí agboolé èyí tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan run, tí iná jó àwọn abúlé ko eléyìí tí wọ́n kọ́lẹ̀ tí wọ́n sì ń gbénú ẹ̀. Honorable Amel Àpasọ́nù ó fi gbólóhùn kan bí èkejì lélẹ̀ lásìkò tí ń bá wọn kẹ́dùn.
A kò lè gbọ́ nǹkan bẹ́ẹ̀ ká má wá ká wá bẹ̀yìn wò. Wọ́n ṣàlàyé fún wa pé jàmbá iná kan ṣẹlẹ̀ níbí níjẹ̀lò ló ba nǹkan púpọ̀ jẹ́. Ilé jóná, àká àgbàdo jóná, àwọn aṣọ, owó, kò nǹkan tó bàjẹ́ kò ní kà. A kò lè gbọ́ nǹkan bẹ́ẹ̀ ká má dìde ká bá yín, ká tẹ̀ á kẹ́dùrà pẹ̀lú yín.
Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Clement Kùsàdé Adéyẹmí, Ọ̀ṣọ̀run ìlú Ìpòbẹ́, wọ́n gba ọ̀rọ̀ sọ́ńbẹ̀ láti sọ gbólóhùn kan bí èkejì lórí ìmọrírì tí arábìnrin Àpasọ́nù Amel tí wọ́n gbé ṣe lásìkò tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀, tí wọ́n sì wá fi ọwọ́ ńláńlá kó ẹ̀bùn wá, tó mú kí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ náà pẹ̀lú káwọn náà tún fi ẹ̀bùn tiwọn náà lé lórí àti gbélé ríran àwọn ènìyàn tó wà ní agbègbè náà.
Àtijọ́ ló yẹ ti sọ fún ni àwa náà jẹ́ àjẹlẹ̀ àkókò yìí bá ti dá wa bí ni obìnrin lọ́gbọ́ tó kò sí iná kọ̀ dùn, iná kọ̀ọ̀ràn ẹ̀dọ̀kọ̀rá ló lè wò gbọ́dọ̀ tètè ẹ̀ ṣe nǹkan fún ni. Dọ́n lè erúkọ gbogbo yín lòmí fún kí fọ̀lí ó ṣeun gan-an fọ̀lí dékàlì ó ṣe é yẹ púpọ̀ ẹ̀tọ́ ń bọ̀ níwájú àlékún àlékún láti máa jẹ́ fún Ọlọ́run kò ní ṣe é fún yèé kọ́ pàdánù ẹ̀ ìhun púpọ̀ púpọ̀ láàtọ̀ máa bù láàtọ̀ máa wálé àpò ẹ̀.
Pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ní sí àti ìlú Ìsàbà, arákùnrin Àdángbé Pierre ó gba ọ̀rọ̀ sọ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìrànlọ́wọ́ ńláńlá tí arábìnrin Amel Àpasọ́nù, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó ti lójú àánú tẹ́lẹ̀ rí, tó gbé ní ìgbésẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ ará ìlú náà.
Ìgbà débi àṣebí bóyá wọn fi kí wọn pẹ̀lẹ́ lọ́fẹ̀ẹ́ nìní lórí kẹ́lí ọ̀pọ̀ ìhun lé wọn kó wà lọ sáàkì gbọ̀dọ̀, sáàkì ẹ̀wà pẹ̀lú gàárì pẹ̀lú epo pupa, epo ẹ̀pà, ọ̀pọ̀lọpọ̀ ìhun lé wọn kó wọ́n kó fún wọn kí wọn. Lórúkọ gbogbo ọmọ ìlú Ìsàbà, mò ń kí yana fọ̀lí ìwọ̀n ṣeun gan-an, ibi yẹn ti mú kó kò ní tán líbẹ̀. Iṣẹ́ yẹn sì gbà fún ọdún 7 lé assembly náà, agbára àti ẹ̀mí gígùn yẹn fún ṣiṣẹ́ náà Ọlọ́run fi fún wọn.
Ọpẹ́ olóore àdá ìdátọ́ni ló mú kí àwọn tó wọ́n jẹ́ olùgbé agbègbè Ìtàṣẹ́ńkélé tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn náà pẹ̀lú mú ọ̀rọ̀ ìdúpẹ́ wọn bẹnu. Ẹ gbọ́ gbólóhùn tí wọ́n sọ di mímọ̀ látẹnu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
A dúpẹ́ lọ́wọ́ iṣẹ́, ká dúpẹ́ lọ́wọ́ ìyá ìwà yọkùn wọn láti àlọ́. Wọ́n ṣe irú wọn ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ fẹ́kẹ̀ náà.
Láti jẹ́lò yé ìṣẹ̀lẹ̀ búburú náà ti ṣẹlẹ̀, mo sì gba bí dúpẹ́ lọ́wọ́ sí àwa, ká gba bí náà dúpẹ́ lọ́wọ́ àwọn honorable wa pẹ̀lú mẹsẹ̀lómẹ̀ pé ibi tẹ́ ẹ ti rí tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ẹ ti mú wa, Ọlọ́run wọn bá fo ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ kùn.
Pẹ̀lú gbólóhùn ẹ ṣé, ẹ kú àdúró tí ẹ kú àtìlẹ́yìn eléyìí tí àwọn tó wà ní agbègbè náà tí wọ́n fi kan arábìnrin Amel Àpasọ́nù pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n sì wá rọ àwọn ará ìlú náà wípé kí wọ́n túbọ̀ ní ìrètí, láìpẹ́ láì jìnnà ohun tó bọ́ lọ́wọ́ wọn ni Olúwa yóò kó ìlọ wọn padà ní kòpẹ́kòpẹ́.
A tún fi ń yé wọn pé ilé wọn náà yóò jẹ́ kíkọ́ lágbára Ọlọ́run, pé agbára Ọlọ́run ó fún wọn lágbára. Àwa náà á sì tún tẹ̀síwájú láti sọ fún ìjọba pé kó wá ìrànlọ́wọ́ fún ọ̀rọ̀ ilé kíkọ́ ilé wọn tó jóná. A sì tún bẹ Ọlọ́run pé irú ìjàmbá irú ẹ̀ kó má tún wáyé mọ́, kó má tún wáyé mọ́ ní gbogbo àgbègbè wa wọn.
Nínú ọ̀rọ̀ CPS, àwọn náà pẹ̀lú ṣe àlàyé nípa bí ohun gbogbo ti lọ eléyìí tí àwọn fi ìdùnnú ńláńlá tó fi dúpẹ́ lọ́wọ́ olórí ọ̀hún àti àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé ní gbogbo ìgbà fún ará ìlú. Wọ́n sì ṣe àdéhùn pé àwọn ó jẹ lábọ̀ fún àwọn tí ó ju àwọn lọ lókè lọ́hùn láti lè mọ rírì tí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà tí ó ń gbé ṣe. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọláníjà ló ṣe àkójọpọ̀ ìròyìn náà ní ṣísẹ̀ntẹ̀lé.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.